Èyí tí Tinubu bá fẹ́ẹ́ ṣe fáwọn Fúlàní onímàálùú, ẹ rò ó dáadáa o. Ìròyìn tó jáde lọ́sẹ̀ tó kọjá yìí ni pé ìjọba Nàìjíríà lábẹ́ Ààrẹ Bọ́lá Tinubu ti ń ṣètò bí wọ́n ṣe yanjú ọ̀rọ̀ àwọn Fúlàní onímàálùú tí ò fi ní síjà láàrin àwọn Fúlàní àtàwọn àgbẹ̀ tó ń dáko wọn jẹ ládùúgbò tí wọ́n wà. Ohun tí wọ́n ń sọ ni pé wọ́n ó pèsè àwọn bùjẹ ẹran níbi tí wọ́n ó ti máa sin màálùú tí wọ́n sì máa tà á síbi tó bá wù wọ́n. Ìjọba yìí làwọn máa pèsè àyè gẹ́gẹ́ bí ibùjẹ ẹran, àwọn á sì kó gbogbo ẹni tó bá fẹ́ ṣòwò màálùú síbẹ̀, tí wọ́n ó sì pèsè àwọn èròjà tí wọ́n fi máa máa sin màálùú wọn láì ní sí pé wọ́n ń gúnra wọn tàbí pé Fúlàní ń da màálùú káàkiri ojú títì tàbí inú igbó àwọn ẹlòmíín mọ́. Ohun tí wọ́n ń ṣe ní gbogbo ayé náà nìyẹn. Kò sì sóhun tó burú bírú ẹ̀ náà bá dìde ní Nàìjíríà yìí, kí wọ́n lè fòpin sí wàhálà táwọn onímàálùú yìí ń fáwọn àgbẹ̀ àtàráàlú tí wọ́n nílẹ̀ wọn. Ní Western Region láyé ìjọba àwọn Awólọ́wọ̀, káàkiri ni wọ́n ṣe bùjẹ yìí sí tí wọ́n ń sin màálùú níbẹ̀. Kódà ìjọba Awólọ́wọ̀ lọ sáwọn orílẹ̀-èdè bíi Niger láti lọ́ọ́ káwọn màálùú kan wá tí wọ́n sì ń pín fáwọn ẹlẹ́ran ọ̀sìn wọ̀nyí níwọ̀nba owó tí kò ga wọn lára. Nídìí èyí, kò sẹ́ni tí í da màálùú káàkiri oko olóko. Àwọn ìjọba ológun tí wọ́n dé ni wọ́n fàìmọ̀kan tí wọ́n dá gbogbo ètò náà rú àti mọ́tara wọn nìkan. Nígbà tí Buhari dé tó lóun fẹ́ kọ́ kọ́lọ́nì fáwọn Fúlàní, ohun tí gbogbo ayé ṣe lòdì sí nìyẹn. Nígbà tó tún yá tó ní rúgà lòun fẹ́ ṣe, ohun tí gbogbo ayé ṣe pariwo nìyẹn. Ibi tí Fúlàní bá ti fẹ́ sin màálùú kì í ṣe lẹ́gbẹ̀ẹ́, kì í ṣe ibi tí wọ́n ń kọ́lé alájà gogoro sí pé káwọn Fúlàní máa gbé. Kò nílò iléèwé ọ̀tọ̀ fún Fúlàní. Ọmọ Fúlàní gbọ́dọ̀ lọ síléèwé tó bá wà nítòsí ńbẹ̀ ni. Fúlàní àtẹ̀bí ẹ̀ gbọ́dọ̀ wá bùgbé sáàrin aráàlú tó bá wà nítòsí ibẹ̀ ni. Ìyẹn nìrẹ́pọ̀ ṣe lè wà. Ibùjẹ ẹran kì í ṣe ilé Fúlàní tàbá àyè kan tí wọ́n ń yà sọ́tọ̀ fáwọn Fúlàní nítorí kíni. Bẹ́ẹ̀ ni màálùú sínsìn kì í ṣiṣẹ́ Fúlàní nìkan. Ẹnikẹ́ni tó bá fẹ́ ló lè sin màálùú. Ibi yòówù tíjọba bá sì kọ́ gẹ́gẹ́ bí ibùjẹ ẹran kì í ṣe Fúlàní nìkan ló lẹ́tọ̀ọ́ síbẹ̀. Gbogbo ẹni tó bá fẹ́ sin màálùú ni. Ohun tó pa gbogbo ètò tí Buhari àtàwọn èèyàn tiẹ̀ fẹ́ ṣe nìyẹn. Òun fẹ́ fowó Nàìjíríà kó dídí ìlú fáwọn Fúlàní kí wọ́n má bàa kú, bóyá kí wọ́n má bàa sì ṣàárẹ̀ ni. Ibi tó bá kọ́ yìí ni wọ́n fẹ́ kọ́léèwé sí fáwọn ọmọ wọn. Wọn ó yà wọ́n sọ́tọ̀ kúrò lára àwọn èèyàn ìlú tí wọ́n bá kọ́ rúgà wọn sí. Wọn ó ṣomi ẹ̀rọ tiwọn fún wọn. Wọn ó sì gbalẹ̀ rẹpẹtẹ fún wọn láti máa fi ṣiṣẹ́. Fúlàní ò ní sá fún gbogbo eléyìí. Ó sì dájú pé ibi tí wọ́n bá ti fún wọn bẹ́ẹ̀, wọn ó sọ ọ́ dìlú tiwọn ni. Ohun tí gbogbo ayé ṣe pariwo pé yẹn ò lè ṣeé ṣe nìyẹn. Ibùjẹ màálùú kì í ṣe lẹ́gbẹ̀ẹ́, ibi iṣẹ́ lásán ni. Odò ẹran ṣáwà ń bẹ̀ níbi tí wọ́n ti ń pa màálùú rẹpẹtẹ lójoojúmọ́ tí wọ́n sì ń tà káàkiri. Ṣebí bí ẹgbẹ̀rún púpọ̀ èèyàn ni wọ́n ń lọ síbẹ̀ lójoojúmọ́. Wọ́n ń lọ ṣiṣẹ́ ajé ni. Tí wọ́n bá sì ti ṣiṣẹ́ ajé wọn tán, kálukú ń padà lọ sílé ẹ̀ láàrin ìlú ni. Irú ohun tí wọ́n gbọ́dọ̀ ṣe fáwọn Fúlàní rèé o. Kì í ṣe kí wọ́n yabì kan sọ́tọ̀ pé lẹ́tàbí lé wọn nìyẹn. Bíjọba kan bá yá àyè kan sọ́tọ̀ tó ní Fúlàní nìkan ni kó máa gbé bẹ́ẹ̀, kì í ṣàwọn onímàálùú nírú ìjọba bẹ́ẹ̀ kọ́lé fún. Àwọn afẹ̀míṣòfò ló kọ́lé fún. Nítorí títí táwọn afẹ̀míṣòfò yìí ó fi wọlé sábúlé náà ní kọ̀ọ̀kan èjèèjì, kò sẹ́ni tí ó mọ̀ o, àfi ńgbà tí wọ́n bá bẹ̀rẹ̀ sí í ṣọṣẹ́ káàkiri àwọn agbègbè tó bá yí wọn ká. Nítorí bẹ́ẹ̀, ibùjẹ ẹran ni káwọn Tinubu kọ́ fáwọn onímàálùú o. Kì í ṣe lẹ́gbẹ̀ẹ́, kì í ṣe ibi tí wọ́n máa sùn sí, tí wọ́n máa jí, kí gbogbo ẹni tó bá ń ṣiṣẹ́ ńbẹ̀ ní àsìkò tí wọ́n ó palẹ̀ mọ́, tí wọ́n ó gbálé wọn lọ. Àwọn tí wọ́n bá níṣẹ́ alẹ́ yóò mọ̀yì ara wọn. Àwọn náà sì padà sílé wọn ńgbà tílẹ̀ bá mọ́, táwọn oníṣẹ́ ojoojúmọ́ bá wá gba kinní náà lọ́wọ́ wọn. Bẹ́ẹ̀ níjọba yóò gbọ́dọ̀ kówó Nàìjíríà fún Fúlàní. Bí wọ́n bá yá wọn lówó ṣòwò, àfi kí wọ́n gbowó náà padà lọ́wọ́ wọn. Gbogbo iṣẹ́ pátá ló nílò ìrànlọ́wọ́ ìjọba, kì í wá ṣe káwọn máa gbowó ìlú náà kí wọ́n ní nítorí pé Fúlàní làwọn. Lára ibi tí wàhálà ti ń bẹ̀rẹ̀ rèé o. Ìjọba Tinubu ò gbọ́dọ̀ kọ́lé kan tàbí yàlú kan sọ́tọ̀ fún Fúlàní tó fẹ́ẹ́ sin màálùú. Ibùjẹ ẹran ni kí wọ́n kọ́ káàkiri Nàìjíríà, kí Fúlàní máa ṣiṣẹ́ ńbẹ̀, kó sì máa darí sílé tó bá ń gbé, kí wọ́n sì máa sanwó tó bá yẹ fúnjọba. Bẹ́ẹ̀ ni kò sáàyè pé bí kan wà tí ó jẹ́ Fúlàní nìkan ni ó máa lò rárá. Gbogbo ẹni tó bá fẹ́ sin màálùú ni. Bíjọba bá gbébì kan láwọn Fúlàní lọ́wọ́, Wàhálà ọjọ́ iwájú ni o. Nítorí bẹ́ẹ̀, kí Tinubu ṣọ́ra lórí ọ̀rọ̀ àwọn Fúlàní yìí o, kí wọ́n má torí òun alára fa wàhálà sí Nàìjíríà lọ́rùn. Ó ṣojú mi kò rò nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.